Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table, and as they land for my table, na so I dey carry and come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tí nǹkan bá tó mọ, ó tó mọ ni. Ìyà tó jẹ wá tó, ara tó ní wá tó, ìdààmú tá a rí tó lórílẹ̀‐èdè Yorùbá yìí. Kò sí títì. Kójò díẹ̀ tó rọ̀ báyìí, tójò bá tiẹ̀ ti ṣùwọ́ náà, máa bẹ lọ́nà kókó má bẹ́ẹ̀ lọ́nà ni. Wàá máa bẹ lọ́nà pé, ah, òjò yóò gbọ́dọ̀ bá mi, torí tó bá bá ẹ, inú omi gidi ló máa wẹ̀ délé. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n ọmọ Yorùbá tó ń sago mọ́wọ́? Wọ́n ní láti kékeré, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìgbà tójú wà lórúkún, òun làwọn òyìnbó aláwọ̀ funfun náà ti ń fi ike gba góòlù lọ́wọ́ àwọn bàbá wa. Ṣé bẹ́ẹ̀ lórí àbí kò rí bẹ́ẹ̀? Ṣé bó ṣe rí nìyẹn àbí kò rí bẹ́ẹ̀? Ìgbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ títí títí títí, tí wọ́n ṣe bẹ́ẹ̀ fáwọn bàbá wa, wọ́n tún gbé lórí àwọn ọmọ. Ṣé bó ṣe fẹ́ máa continue lọ nìyẹn? Ìgbà tí àwa gbọ́njú, agbọ́njú bá gbogbo oko tó ṣe pé irẹ́ mi ìmọ̀ òyìnbó tó ń pe irẹ́ o, kìíní tí wọ́n àwọn ọmọdé máa wọ́n igi ni ojì ẹ̀ ni wọ́n máa ń làwọn òyìnbó máa ń gbé náà máa ń kó lọ́dọ̀ wá ń gbà yẹn. Gbogbo ayọ́, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn ayọ́ kéékèèké kólóbó kólóbó báyìí, òun ni wọ́n fi máa ń gbé, ni wọ́n fi máa ń gba àwọn oje kìíní yẹn sí. Gbogbo nǹkan àlùmọ́nì wa ni wọ́n kó, òun ni wọ́n kó láìmọye ọdún. Ẹ wá wà tìgbà tí wọ́n ti ń jẹ wá, tí wọ́n ti ń jẹ wá, tí wọ́n ti ń jẹ wá bọ̀, ó wá tójú ṣùṣù fùrọ́là. Àwọn people yìí máa tún sọ pé ó kú bí tá a máa fẹ́ gbà máa ni. Wọ́n náà kú bí tá a fẹ́ gbà. Wọ́n ti kò jẹ́ bolóòṣà lọ́wọ́, wọ́n ní kò sí bàbá ẹnìkan tó lè bọ́ mọ́. Ọmọ Yorùbá, ó yẹ kí 36 wá ṣiṣẹ́. A gbọ́dọ̀ máa bá báyìí lọ. Ìnira tọdún tó kọjá, tọdún yìí ti ju tọdún tó kọjá lọ. A ti wà nínú fún pínpín lórílẹ̀‐èdè yìí, a ti wọ one chance lórílẹ̀‐èdè yìí. Wọ́n ti ń jẹ́ kó yé wa pé kò sí ohun tó ń jẹ́ràn Yorùbá àti Ìgbò. Wọ́n ti ń jẹ́ kó yé wa pé àwọn làwọn máa máa darí wa. Wọ́n ti ń jẹ́ kó yé wa pé àwọn ti kó wa sínú àgò. Wọ́n sọ bẹ́ẹ̀ lánàá kan pa ti wà nínú kéèjì. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ó fi tiro. Ṣóòótọ́ la wà nínú kéèjì àbáàsì nínú kéèjì wọn? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò sí rọ́ńbẹ́ o. Inú kéèjì wọn la wà. A ti wà nínú kéèjì wọn. Báwo lọmọ Yorùbá ṣe fẹ́ gba rẹ̀? Ìgbára wa náà ni pé ká fìmọ̀ ṣọ̀kan, ká bọ́ lóko ẹrú. A dúpẹ́ fún àwọn màmá màmá tí wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ìrìn àjò Yorùbá Nation ká ba lè bọ́ lóko ẹrú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. A dúpẹ́ lọ́wọ́ onílé, a dúpẹ́ lọ́wọ́ àlejò. A dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, a dúpẹ́ lọ́wọ́ obìnrin. Gbogbo àwa tá a sọ pé sẹ́ àná gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìnira ó kéré ó tóbi kò ní débẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ká má sùn. Kò sí àsìkò míì yàtọ̀ sí ìta ń lò lọ yìí mọ́. Kò sí nǹkan kan fún wa mọ́ ju pé ká bọ́ lóko ẹrú, ká gbára wa. Gbogbo èyí tẹ́ ń ṣe nà láì nà láì nà láì nà láì, ó ti di nà true o. Ṣe é gbọ́ voice note tí kan ń sọ, tó ń fi broken sọ, tó ń sọ pé àmọ́ nǹkan tó ń bọ̀ lórílẹ̀‐èdè yìí, ó ń sáré nínú igbó ní kìjikìji, tó ń sọ pé lẹ́yìn kíkálukú túká, kíkálukú máa lọ ilé ẹ̀? Àwọn àgbààgbà dẹ̀ ń gbọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá kànràn pé kẹ́ ẹ bá wa gbégbèsè, kẹ́ ẹ bá wa dá sí, 2023 lẹ̀ ń sáré. Àwọn tó ṣe pé àwọn tó ní 2023, wọ́n ti gé ní èèmù wọn, wọ́n ti mọ̀ pé ìrìn àjò táwọn ń rìn, kò sí ohun tó ń jẹ́ pé ẹnìkan fẹ́ dórí ipò, ẹnìkan ò ní dórí ipò. Àdúrà tiwa sọ́nà ni pé kó má pẹ́ kó tó jì, kó tó yé gbogbo yín, torí tó bá ti pẹ́ jù, nǹkan téèyàn ń rò ó lè ba ohun tá a rò jẹ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo fi àsìkò yìí bẹ̀ yín, ẹ dìde, ẹ fìmọ̀ yín ṣọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ẹ nágbára nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ fira yín ṣọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ wípé ẹ jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá, ẹ dìde. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ dìde. Mùsùlùmí, ẹ dìde. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kò dẹ̀ ń ṣọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn. Àná a fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, a fẹ́ jíríyà mọ́. Ìnira tó, ìyà tó jẹ wá tó, òṣì tó ta wá tó. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé báro ò bá rokùn, kò lè rẹ́díyẹ. Ẹ wà tìgbà tá a ti ń bà bọ̀, ó máa dá, ó máa dá, ó máa dá. Ìjọ wo gangan ló fìgbà kan darí? Nígbà wo? Lákòókò wo? Ìgbà wo ni ká máa retí dídẹ̀? Kò sí nǹkan kan tó lè solve problem wa ju pé ká pín lọ. Kò sí nǹkan kan tó lè solve ẹ̀ ju pé ká pín lọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù. Torí ogun ń bọ̀ o, ogun, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ogun ń bọ̀, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹ́bọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó
Ẹ ṣe. Àtẹnujẹ òun ló ba ayé Yorùbá jẹ́ débi tá a dé yìí. Àtẹnujẹ òun ló ba ayé àwọn ọba wa jẹ́ débi tá a dé yìí. Àtẹnujẹ òun ló ba ayé àwọn youth náà jẹ́. Gbogbo àwọn tá ẹ bá sì rí tí wọ́n ń tẹ̀lé olóṣèlú, àtẹnujẹ ló ba ayé wọn jẹ́. Ohun tí wọ́n fẹ́ jẹ òun ló jẹ́ kán gbàgbé nǹkan tán fẹ́ jẹ́ láyé wọn. Ṣó yẹ ká rí youth kan kó máa sọ pé òun fẹ́ tẹ̀lé olóṣèlú kan ní nowadays tá a wà yìí? Ṣó yẹ ká rírú ẹ̀ ládùrú ìyà tán ti fi jẹ yín, ládùrú lálàṣí tán ti fi yín lálàṣí? Ó kàn máa ń dùn mí fúnra Yorùbá, fún àwọn kọ̀ọ̀kan tí ọpọlọ wọn sì síjú dé, tọpọlọ wọn ò ṣiṣẹ́ rárá. Ohun tó máa ń dùn mí ni pé wọ́n tètè máa ń gbàgbé nǹkan, torí pé kí ni ohun tó bá ń jẹ lẹ́nu òun ni wọ́n mọ̀. Àtẹnujẹ, àtẹnujẹ, àtẹnujẹ. Tẹ bá ti rí ohun tẹ́ ń jẹ, ó ti tó yín. Ẹ fẹ́ mọ̀ pé bóyá yà ń jẹ nìkan. Mo dẹ̀ ń jẹ́ kó yé yín pé orílẹ̀-èdè Yorùbá ti kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Ìnira tó wà lórílẹ̀-èdè yìí, ó ti kọjá ohun tẹ́ ẹ rò. Wọ́n ń sọ fún gbogbo yín, ẹ̀yin ọba, wọ́n ń sọ fún yín, wọ́n ti kúnnú gbó kiri, wọ́n ti ṣe gbá, wọ́n ti yí wa ká. Àìtí ìrí gbèsè tẹ́ gbé o. 2023 náà ni owó tán fẹ́ gbé wá fún yín, òun lẹ focus. Ẹ mọ̀ pé tówó bá tán, ìwà ló máa kù. Tí owó bá ti tán, ó máa kù wà.
Bọ́bọ̀ bá bọ̀, Yorùbá ládẹ bá àrọ̀bá. Bá àrọ̀bá ṣáàkì bàbá ìtàn yóò Ọlọ́run. Great grandmother mi, mo bọ́ sọ̀kan lẹ́nu wọn kan lórelé. Kọ̀lọ́run bá mi dáyé bí ìdílé ó sáfẹ́fẹ́ ire. Wọ́n ní láyé ìgbà kan tòyìnbó wá. Lòyìnbó mú pàṣípàrọ̀ wá ó Ọlọ́run. Kò tiẹ̀ yé mi, ọ̀nà wo lòyìnbó gbà bá wọn sọ̀rọ̀ òun náà? Tọ́dẹ̀ wá fi góòlù wọn gbàgbé. Màmá ní láyé ìgbà yẹn, láyé ìgbà tójú ń bẹ̀ lórókún, wọn lóyìnbó àkókè wá fáwọn grandmother wọn. Wọ́n á ní kọ́ wá máa fi góòlù wọn gbàgbé. Kọ́ wá máa fi góòlù wọn gbàgbé torí Ọlọ́run. Bẹ́ẹ̀ èrò wìtìwìtì lọ́dọ̀ òyìnbó ní ìdígbà yẹn. Ẹ wá wo òyìnbó tó ṣe ohun tó tó báyìí fáwọn bàbá wa o. Òyìnbó ló tún mẹ́sìn wọlé Ọlọ́run. Wọ́n mẹ́sìn wọlé, wọ́n ní kọ́ mẹ́kún dàgùtàn. Ọmọ Yorùbá ò rọpọlọ rò ṣé òdẹ ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí rẹ́ni rí ohun tí mo rí lọ́wọ́lọ́wọ́? À òyìnbó yìí má ṣèkà fúnra wa Ọlọ́run. Òyìnbó tó ní àmàdẹ́sẹ̀ àbáláyé mọ́ o. Àwọn òyìnbó ń lò kọ́mọ̀ wọn wá síbẹ̀ láti wá fún.
Jẹ́ ń sọ̀rọ̀ lórí ádá fẹ́ni tó ṣe record. Wọ́n ń jẹ́ kó yé pé ẹ̀sìn àbáláyé ò dáa. Àwọn òyìnbó ọ̀hún, wọ́n kó àwọn ọmọ wa, wọ́n wá ń kọ́fá, wọ́n wá ń kó ògbèrè ilẹ̀ Yorùbá, wọ́n lọ fi ṣe nǹkan mèremère. Orí Yorùbá òdẹ̀ torí ẹ̀ pé ọpọlọ wo torí ẹ̀ sí ànílàákàyè. Ojoojúmọ́ lọpọlọ wa ń dọ̀tí sí. Gbogbo oríṣiríṣi ọdún tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá tó jẹ́ ṣẹ̀ṣẹ̀, òun ló ń ṣe nílùú òyìnbó. Ìlú òyìnbó yẹn náà mà ní gbogbo àfáà àti pásítọ̀ máa ń jẹ̀rán àmà ti lọ. Ìlú tó ṣe pé kì í ṣe pẹ́sìn náà fi pilẹ̀ ẹ̀. Ẹ̀sìn wo ló ní ní ìlú òyìnbó? Ṣé Islam náà gbé lórí àbí Kìrìsìtẹ́nì? Wọ́n gbọ́n gbàtọ́pọlọ wọn pé wọ́n fi wàsó gba dọ́là lọ́wọ́ aláwọ̀ dúdú. Wọ́n mú ẹ̀sìn wá fún wa, àwa gbà á sódì. Wọ́n mú wá fún wa. Ìran Yorùbá yìí náà ló ṣe pé kò sí ohun tó máa fún wa tí ò ní bọ́ sódì inú ayé wa. Ṣé bó ṣe yẹ kẹ́sìn ṣe rí nílẹ̀ Yorùbá lórílẹ̀ ní? Ẹ̀sìn òun náà kò sí nǹkan kan méjì tán fẹ́ fi ṣe, wọ́n fi dàárín ìran ọmọ Yorùbá rú ni. Àwa ń takora wa, ìmọ̀wò òjọ́ kan mọ́, àmọ́ra wa lọ́mọ ọ̀yà, àríra wa pọ́lọ́run ló dá gbogbo wa.
Kìrìsìtẹ́nì ò rí mùsùlùmí pọ́lọ́run ló dá, mùsùlùmí ò rí kìrìsìtẹ́nì pọ́lọ́run ló dá, mùsùlùmí ò rí ẹlẹ́sìn àbáyé pọ́lọ́run ló dá, ẹlẹ́sìn àbáyé gan ò rí mùsùlùmí pọ́lọ́run ló dá. Wọ́n wá kó àdánwò, fìtínà, bìlísì, wọ́n kó sínú ayé. Wọ́n ní láyé àtijọ́, wọ́n máa gbé ike wá, góòlù làwọn ìyá wa máa fi gbà gba ike. Wọ́n ní bọ́mọdé ò bá tàn á bá rọ̀bá. Orin yẹn ni tó bá gbọ́ yẹ kó lọ jókòó kóró ọpọlọ ẹ̀ pé kí ni ìgbésẹ̀, kí ló kàn. Ẹ wá wáyé wa, ọmọ aláṣọ tí ń wà kísà, ọmọ ẹlẹ́ran tí ń jẹgun. Wọ́n mọ̀ pé iṣẹ́ lóògùn ṣẹ́ nílùú òyìnbó, wọ́n múra síṣẹ́. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ dẹ̀ bá mi share, ẹ jọ̀ọ́. Wọ́n múra síṣẹ́. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Bàbá rẹ lè lówó lọ́wọ́, ìyá rẹ sì lè nẹṣilé kan, tó o bá gbójú ló wọn, ó tẹ́tán ni mo sọ fún ẹ. Ohun tá a kò bá jìyà fún, ṣé kì í tọ́jọ́ rárá? Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Iṣẹ́ lára ègípá níye kan. Táyé bá ń fẹ́ lẹ́nìí, tó bá lówó lọ́wọ́, wọ́n á máa fẹ́ lọ́la. Tàbí tó wà nípò àtàtà, ayé ayé ẹ sí tẹ̀rítẹ̀rín. Tó bá dẹni tó ń rágó kiri, ayé á máa yín mú sí ẹ. Orí Yorùbá pé bọ̀, wọ́n fi wàsó gba dọ́là lọ́wọ́ wa. Wọ́n ń sọ fún yín pé gbogbo nǹkan tí wọ́n ń sọ fún yín pé ká ẹ má ṣe, àwọn dẹ̀ ń ṣe. Wọ́n ti mọ̀ pé ìran Yorùbá jẹ́ ìran tí làákàyè ẹ̀ pé, ìran tó ṣe pé òun ló yẹ kó jẹ́ àkọ́kọ́ ní gbogbo àgbáyé yìí. Ìran Yorùbá ló yẹ kó máa darí gbogbo àgbáyé, torí Ọlọ́run dìídì fún wa ní àlùbáríkà ọpọlọ ni. Àwọn òyìnbó yìí ti wá gbá rìsáàsì láti lẹ̀ pé àwọn táwọn fẹ́ lọ bá tò yìí, kí làwọn lè fi mú wọn. Àwọn bàbá wa ti ní ẹ̀sìn tiwọn kó tó di pé òyìnbó gbẹ́sìn dé. Tó bá tiẹ̀ ṣe pẹ́ sìn àbáláyé náà bá ń ṣe ń gbà yẹn, wọ́n fi ìfẹ́, wọ́n fìfẹ́, wọ́n dẹ̀ fi ìṣọ̀kan, wọ́n fi jọ gbọ́ra wọn yé. Ìgbà tó ń tún mú ẹ̀sìn wá, àárín àwọn bàbá wa ò dàrú lánàá kan. Wọ́n mú ẹ̀sìn wá báwọn bàbá wa tànà, wọn ò torí pé eléyìí gba kìrìsìtẹ́nì, eléyìí gba mùsùlùmí, nínú ilé kan náà wọ́n ń bára wọn ṣe ìmọ̀ wọn, ìmọ̀ wọn fi mọ̀ ṣọ̀kan, ọ̀rọ̀ wọn yéra wọn, ẹ̀sìn ò dá nǹkan kan rú fún wọn. Kálukú ń sin lọ́hùn ẹ̀, kálukú dẹ̀ ń ṣe nǹkan tó tọ́ àti yìí tó yẹ. Kí ló wá dé tó wá dìrọ̀lẹ́ yìí, ibi tílẹ̀ ń ṣú lọ yìí, tí àwa gbọ́ra wa yé mọ́ nínú ẹ̀sìn, àgbọ́ra wa yé mọ́ bó ti ń kó mọ, ọ̀tá ti wà rẹpẹtẹ. Ẹ̀dẹ̀ ń sọ pé yìí ni àlùjànnà, ẹ̀yin lẹ máa kọ́kọ́ wà àlùjànnà, ẹ̀yin náà fa àlùjànnà fìdáù sílẹ̀ fún, ẹ̀yin náà ti tayé fún ní kọ́kọ́rọ́ àlùjànnà. Ọlọ́run ọba, ọba forget no forgive lọ́lọ́run, kò dẹ̀ ní í ṣì gbà ẹ ní wọ̀n kú, kò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run ní ẹ̀mẹ̀mí Ọlọ́run ṣáájú kẹ́ tó máa sìn mí, ẹ wá èmi Ọlọ́run mọ̀ ṣáájú kẹ́ tó máa sìn mí. Ọlọ́run, ìwà yín, ìṣe yín, gbogbo ẹ̀ lẹ ti da lúrú pọ̀ mọ́ ṣàpà. Ẹ wá wò, wọ́n da gbogbo ẹ̀rú tán. Wọn ò jẹ́ kẹ́ ẹ fókọ̀sì pé ẹ ní nǹkan àlùbáríkà nílùú yìí. Wọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ológo ni yín. Ẹlòmíì ò rí rẹ̀ pọ́ ọmọ aládé lòun mọ́. Ìgbà tí ẹ̀ sí ń ráládé tó ti ń sọ̀rọ̀ ẹ̀dẹ́ míà, Ọlọ́run dẹ̀ ti pín kálukú ní àṣà, èdè, ìṣe, àyọjú náà ní kálukú yín ń ṣe kiri, kò dẹ̀ lè pè yín torí ibi orí ọwọ́ tí ló yẹ kẹ́ ẹ ra dúró sí. Àti ìjọ látàláyé ti dáyé, adé ni wọ́n ń dé nílẹ̀ Yorùbá. Wọ́n fèrú gbàbùkún, ó di kan lé láwàní, wọn lọ bẹ míà nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní lọ́lọ́run ti ṣe tiwọn lẹ́míà, ẹ́míà làwọn yẹn.
Kí ni tiwọn nù tiwa ń bí? Àṣà àtiṣe tiwa, ẹgbẹ́ tí ẹgbẹ́ tẹni ẹlẹ́ni ẹgbẹ́ wọ̀. Ẹ wá rò pé ó máa rọrùn fún yín, kò lè rọrùn fún yín. Ẹ ṣàyọjú ràn ni, ẹ dẹ̀ ṣako lọ ni, dandan ni kẹ́ ẹ padà wálé. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó ṣe pé ẹ̀ ń rí nǹkan titi yín nírí pé kì í ṣe ohun tó da rárá. Èdè yìí gan pàápàá, ẹlòmíì ọmọ Yorùbá ni, kò ní sọ èdè Yorùbá lẹ́nu, kò ní bọ́mọ ẹ̀ sọ èdè Yorùbá tó kílẹ̀ sọ pé ká ẹ bá lè mọ̀ pé Yorùbá ni. Ẹ wá gbé tẹni ẹlẹ́ni lárugẹ. Gbogbo tàwọn tẹ́ ń gbé lárugẹ náà, wọ́n fi ń ba ayé yín jẹ́ gbẹ̀yìn ni. Gbogbo àwọn tẹ́ ń gbé lárugẹ, tẹ́ ń rò pé bóyá pé àwọn gangan, àwọn gangan lèèyàn tí ò dẹ̀ séèyàn lára wọn. Ẹlòmíà sọ pé òun like ìran mọ́là. Ayé àtijọ́ ni tí mọ́là bá pe wàláì, àìmọye wàláì ní ìsìn. Kí ló ń ṣe wá tí àríra wa pé ojúlówó ni wá, àríra wa pé gold ni wá, àríra wa pọ́lọpọ́lọ pípé ni wá? Ọpọlọ Yorùbá pé kí Yorùbá tó lè gbégbèsè kan á ronú lẹ́ẹ̀mejì. Àwọn ẹ̀yà tó kù ni wọn ò ní ronú lẹ́ẹ̀mejì, wọn ò dẹ̀ fẹ́ mọ bí tí nǹkan fẹ́ já sí. Òun ló ń ṣẹlẹ̀ lórí ìrìn àjò Yorùbá Nation tá à ń rìn lọ yìí. Tí ò bá sí ọpọlọ tá a ní pẹ̀lú ìrìn àjò tí àwọn màmá màmá àti bàbá bàbá tó ń rìn, nǹkan á ti bàjẹ́. Ìran Yorùbá ò kì í jagun bí ẹrú, àdẹ̀ kì í ṣèṣe pé kò sọpọlọ lórí wa. Ètò ní gbogbo nǹkan tá a máa tò, àáfẹ́gun òtò lè tó. Tọ́ bá sọ pé àwọn ògbégun òtò lòun tó bá gbàjọ fúnra wa. Kí ló wá dé tá a wá ń rẹ́yìn kan tó ṣe pé ògo tẹ́ ẹ gbé wáyé, ọlá tẹ́ ẹ gbé wáyé, àlùbáríkà tẹ́ ẹ gbé wáyé, kẹ́ ẹ ṣáà máa fi sìyàn, kẹ́ ẹ máa fi ṣọmọ ọ̀dọ̀ kiri ni? Àìmọye orí ló wà nínú ìgbèkùn àwọn Fúlàní báyìí. Wọ́n ń díwà kù díẹ̀ díẹ̀.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, guys, my next video. Bye guys.